Bí o ṣe rí Lizzy ní wòwò, Ọlọ́run àjànàkú tó ń pè bàbá tó dàbí ejò aràn tó ń joyún mu yẹn, àbá àmọ́ ẹni àmọ́ ẹni. Ṣèbí torí bàbá kí ló kọ bàbá tó ń tẹ̀lé sí yẹn, ṣèbí lọ sásábẹ́ wọn ni lọ́ fi wọ́n ṣe cover up ní. Tẹ́ bá ti ṣoògùn ṣoògùn kọjá kádàrà, ẹ wá lọ wá bá àwọn bàbá pásítọ̀ kan, ẹ wá lọ máa sásábẹ́ wọn, ẹ wá máa ṣe ó lé àdàndà tí wà burúkú, ìwà àjànàkú tó ti pọ̀ sí ẹ nínú. Ọlọ́run àjànàkú, olórí burúkú, bàbá tó òun gángan wọn kọ́kọ́ fi ṣe ambassador Caro White kó tó kú, ó dàbí aràn tó ń joyún mu. Ẹ bá ń pe Tọ́pẹ́ Àlàbí, ó dàbí ẹ ti tàgẹ̀. Àti mind you, what I'm talking about is just for people to know the kind of person, the people you look up to. Yeah, ṣé ń gbọ́ mi? Lizzy fẹ́ ṣe birthday níjẹta. Our group, our followers, they decided, let's surprise Lizzy. Let's make her happy. They contacted Tope Alabi, which I personally, I disagreed because oh, one, I'm not going to really talk about that. What was their reason for calling Tope Alabi? Wọ́n ní Lizzy like orin Tope Alabi. Mo lè má lórin èèyàn kí má ní like ẹni yẹn. Ẹ bọ̀ ṣá. Mo lè má lórin èèyàn kí má like ẹni yẹn. Ó kàn lè jẹ́ pé orin ẹni mo like. Ẹ get it. So ẹ kàn lè conclude pé torí Lizzy like Tope Alabi, you have to go and call Tope Alabi. Ṣé ever rí Tope Alabi kó ṣe nǹkan Lizzy àbí kó celebrate Lizzy? Ṣé ever rí Tope Alabi àbí Lizzy kó sọ̀rọ̀ Tope Alabi? Mi tiẹ̀ gbọ́ rí. Ìgbà tẹ́mi àti ẹ̀ ń sọ̀rọ̀ gan, kò sọ̀rọ̀ débẹ̀ rí. Tí Lizzy báyìí dé party, ó ti lọ sí party àwọn Wàsíù, Pasuma, mo máa ń rí bó ṣe máa ń ọ̀nà ẹ̀ gan. Tó bá yìí jẹ́ Wàsíù lọ́ lọ bá gan, mi rò bí Wàsíù gan máa gbowó. Wàsíù lè má lè lọ síbẹ̀, but ó lè ṣe virtual celebration fún Pasuma. Òun náà lè má ráyè, Pasuma dẹ̀ lè ráyè, and even ọ̀rẹ́ Pasuma gan lọ́kọ ẹ̀. Am I communicating? But ó ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn nìyẹn. I'm not gonna condemn nǹkan tẹ́ ṣe yẹn. You just wanna make her happy and you want to go for the best because ẹ ti rí Lizzy pé she's always standing out. She's a queen with a crown. When we talk about genuine queens, queen as in queen, go and Google the true definition of a queen. You decided to go for the best. Fair enough. She got there. Tọ́pẹ́ débẹ̀ yẹn. Ìgbà tó débẹ̀, ó lóun ò bọ́lẹ̀. I was not aware. Mi mọ̀ nǹkan kan because I always tell people that I'm even chat tèmi, mo kì í wò ó. Tí bá ṣe tán, mo ti dìde. When you go and ask people that know me, when they send me videos, I tell them, just summarize it. I don't have that time. Mi kì í wò ó. Because mo nínú fùfù gan. Tí máa ń wo videos, àti èyí tó kàn mí, àti èyí tí ò kàn mí, màá kàn máa ní mo fẹ́ bọ́ta gbèjà ni. Kẹ́ lè mọ bí ṣe lámọ́ra tó. So tẹ bá rí mi tí máa sọ pé mo kì í wo videos, it's not because pé mo gúnyán yín kéré, it's because mo mi ní sùúrù. So I avoid a lot of things. Àbí kan tí mo sọ yẹn. So that is that. So on getting there, Tope Alabi realized she was going to Lizzy, which she said she was not aware. But I've made my investigation and I was told she was aware. Yeah. And why I said she was not aware yesterday was like, ah, kò lè gbowó, kó gba gbogbo ẹ̀, kó wá débẹ̀ yẹn, kó lóun ò ní ṣe. Yàtọ̀ sí pé kà ló máa ń ṣe bẹ́ẹ̀, àjẹ́ àjẹ́ tó forúkọ Ọlọ́run bojú, òun ló ìwà, òun ni ìwà tí Tọ́pẹ́ wù lánàá yẹn. Ẹ bá mi tag ẹ̀. Ẹ bá mi tag ẹ̀. Mo máa ń sọ kinní kan fún gbogbo yín. Wọ́n ní kò ń ṣe gbogbo ẹni tó bá ń ké pọ̀ Ọlọ́run òun lèèyàn Ọlọ́run. Ta ni èèyàn Ọlọ́run gangan? Ó mì pé àwọn nǹkan tí Tọ́pẹ́ Àlàbí ń preach fún wa, she's fake from the pit of hell. Am I communicating? According to Tọ́pẹ́ Àlàbí, ó ní òun ń fi orin òun win souls. Let's assume she was not told. Let's assume she collected the money.
She got to the venue. Tọ́pẹ́, I'm gonna be using your daughter tó ṣẹ̀ṣẹ̀ ṣe wedding. I'm gonna be using her as a báwo máa ṣe ń pè kí ni ẹ̀ náà? I'm gonna be referencing your daughter this afternoon. Ọmọ ẹ fẹ́ ṣèyàwó Tọ́pẹ́, bọ́mọ ẹ ṣe ṣèyàwó yẹn. Yeah. Ó wá ti sọ fún ẹ pé èèyàn kan wá gbé olórin kan wá, olórin tó like. Olórin yẹn wá débẹ̀. Thank you, case study. Olórin yẹn wá débẹ̀. Bó ṣe wá débẹ̀, ó wá rí pé ah, mi ì nífẹ̀ẹ́ ọmọ Tọ́pẹ́. Ó wá padà. Tọ́pẹ́ Àlàbí ní ọjọ́ nǹkan ẹ̀yẹ. Mi ìfẹ́ mọ nǹkan tí Lizzy ń ṣe o. Àti birthday, àti kómọ́, anything tó ti ń kí yín congratulations, nǹkan ẹ̀yẹ ni. Tọ́pẹ́ Àlàbí wá débẹ̀. Ó wá débẹ̀, Tọ́pẹ́ Àlàbí. Ó wá rí pé Lizzy ni. Ó wá rí pé Lizzy ni. Ó wá lò ní bọ́lẹ̀. Ọlọ́run á bí ẹ́. Tọ́pẹ́, Ọlọ́run á bí ẹ́. Bó ṣe rin ní Lizzy ní wòwò lánàá, Tọ́pẹ́, àwọn ogun ọ̀hún á rìn ẹ́ ní wòwò. Kò dìgbà tó bá naked èèyàn lọ́rìn wòwò. Tọ́pẹ́, bí o ṣe rí Lizzy ní wòwò, Ọlọ́run àjànàkú tó ń pè, bàbá tó dàbí ejò aràn tó ń joyún mu yẹn, àbá àmọ́ ẹni, àmọ́ ẹni. Ṣèbí nítorí bàbá kí ló kọ bàbá tó ń tẹ̀lé sí yẹn, ṣe bó lọ sásábẹ́ wọn ni lọ́ fi wọ́n ṣe cover up ni. Tẹ́ bá ti ṣoògùn ṣoògùn kọjá kádàrà, ẹ wá lọ wá bá àwọn bàbá pásítọ̀ kan, ẹ wá lọ máa sásábẹ́ wọn, ẹ wá máa ṣe ó lé àdàǹdà tí wà burúkú, ìwà àjànàkú tó ti pọ̀ sí ẹ nínú. Ọlọ́run àjànàkú, olórí burúkú bàbá tó òun gángan wọn kọ́kọ́ fi ṣe ambassador Caro White kó tó kú, ó dàbí aràn tó ń joyún mu. Ẹ bá ń pe Tọ́pẹ́ Àlàbí, ó dàbí ẹ ti tàgẹ̀ ní tí bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi, ó wá débẹ̀, ó sọ pé ò bọ́lẹ̀. Ó ló bọ́lẹ̀ àbí? Because you don't want to be associated with Lizzy, àbí? Because ó sọ fún wa pé Lizzy ò ṣẹ́, Lizzy ò rẹ́, so kí ló tó ṣe bọ́lẹ̀? Ẹ tí wàá mọ ibi tó ṣe dé. Wọ́n náwọn ìyá yẹn wá ń bẹ̀ ẹ́, àbí kò yẹ yín? Wọ́n náwọn ìyá yẹn wá ń bẹ̀ ẹ́, ó lóun ò bọ́lẹ̀. Ṣọ́rọ̀ Tọ́pẹ́ jọ mí lójú ni? Ọ̀rọ̀ Tọ́pẹ́ jọ mí lójú. This woman is somebody I love listening to her songs. Ó dàbí bàbá àrà náà ni. Everybody knows my best song, my best music is Babara. Àbí kò yé yín? I love her song. Tọ́pẹ́ Àlàbí, wò mí dáadáa o. I don't know you. And I don't know you. But mo rántí ìgbà tí gbogbo ayé kọ ẹ̀yìn sí ẹ. Go and check my page. This is why I tell people, I don't need to know you to support you. Tá bá rí nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká sọ pé kò dáa. Mi ní sọ pé torí Lizzy èmi àti ò sọ̀rọ̀. Àbí kò yé yín? Mi ní sọ pé torí èmi àti Lizzy ò sọ̀rọ̀ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn wá ṣẹlẹ̀ kí n wá ignore. Ó lè ṣẹlẹ̀ sí anybody. Ṣẹlẹ̀ tá bá ti ń gang fight, àbí tá bá ti sọ pé ah fine, mo sọ fún yín pé Fúnkẹ́, tó bá ju àdá sílẹ̀ ní gbangba, èmi máa sọ fún yín pé anything can be a reason for not coming down. Ṣé ń gbọ́? But Funke Akindele is part of it. I'm telling you, anybody can be your favorite, but that doesn't mean I should not talk. Ṣé ń gbọ́ mi? It can be any reason. Abi, thank you. Let me not shock your bubbles. Professionally, she will not leave her house. Ṣé gbogbo èyí tí mo sọ lánàá yẹn? Mo ń fún ní benefit of doubt because èmi ò láì ká máa péjọ pariwo lé ẹni tí ó ṣẹ̀ ká wá lọ realize pé ah, kò ṣe bẹ́jọ́ ṣe rí nìyẹn. And bí ṣe sọ fún yín, mo lẹ́ni tó súnmọ́ tí mo ní kó bá sọ̀rọ̀, nǹkan tó sọ fún mi ni mo wá relate fún yín. Ṣó ti yé yín? But mo wá pe àwọn kan tó jẹ́ àwọn bíi lọ́ọ̀yà, àwọn èèyàn ńlá kan, mo bá wọn sọ̀rọ̀ lánàá. Mo ní ṣé nǹkan tí Tọ́pẹ́ ṣe yẹn ṣó dáa? Wọ́n ní number one, professionally, kò lè lọ anywhere tí ó bá sọ pé ibo ló lọ.
Ẹni tó fẹ́ lọ kọrin fẹ́yàn lóòótọ́, ó máa béèrè orúkọ because ó fẹ́ kí dé ibi oríkì ẹ̀, ó fẹ́ fi ìyá ẹ̀ kí, ó fẹ́ fi bàbá ẹ̀ kí, ó fẹ́ fi ìlú ẹ̀ kí, ó fẹ́ fi iṣẹ́ tó ń ṣe kí. Am I communicating? Ó wá lọ, onú ò tẹ̀lé wọn, wọn ò sọ fún ẹ. That means your organization, you are not professional enough. Ẹ bá mi dè yẹn. Ó wá débẹ̀, ó wá rí i pé Lizzy ni, ó wá bọ́lẹ̀. Abẹ́gbọ́ ọmọ yìí ò tiẹ̀ wá mọ̀ ìpọ́n ń gbẹ́ ní bọ́dì bọ̀, àbí kò yé yín? Ìgbà táriwó pọ̀ níbi tó ti ń bẹ Tọ́pẹ́ Àlàbí, wọ́n ní gbogbo èèyàn wá kúnlẹ̀, wọ́n ń bẹ lẹ́yìn tó ti gba owó iṣẹ́. Ṣẹ́rí máa ń sọ kinní kan, Nàìjíríà tó di báyìí lénìí kò ń ṣe ìjọba nìkan o, individually. Ẹ lọ Google fún mi, what is Nigeria? Èmi àti ẹ tá à ń gbé nínú ìlú yẹn gangan ni ìlú yẹn. Ṣé ìjọba ni ìwà tí Tọ́pẹ́ wù yẹn? No, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Bí ọ̀rọ̀ àǹtí mi tó pè wọlé lánàá, ó ní ṣé ká ní Lizzy ń ṣe wedding ni àbí ó ń ṣe wedding reunion? Tọ́pẹ́ wá débẹ̀ lánàá yẹn, ẹ jẹ́ ká gbàgbé sí pé wọ́n sọ fún àbí ọ̀n sọ fún. Ó wá débẹ̀ lánàá yẹn, ó wá rí pé Lizzy ni, ṣó máa lóun ò ní kọrin ni? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká ẹ gbàgbé pé Lizzy ṣẹ̀ wá ń sìn, ó ṣẹ̀yìn ẹ̀yin olórí burúkú tínú yín dùn. Ẹ gbàgbé pé ó ṣẹ̀yìn sìn àbẹ́ ti búra yín rí. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká wo bẹ́ẹ̀ yẹn. Ó wá débẹ̀, wọ́n wá ní kó bọ́lẹ̀, ó wá ní o ò ní bọ́lẹ̀. Gbogbo èèyàn wá ń kúnlẹ̀ àti ẹni tó ní ewu lórí. Ibi tẹ́ ti máa mọ̀ pé ọ̀dájú ni Tọ́pẹ́ Àlàbí. Abájọ náà, ojú yín ò smooth rí. Tẹ́ bá kun powder, ojú yín máa wrinkle ni at over 50. Powder yín ò lẹ̀ mọ́ yín lójú rí. Powder yẹn máa dàbí pé wọ́n pò mọ́ omi kan tó kùn sí yín lójú ni. Ẹni tí ò bá ti dá ṣẹ́rí, mo máa ń sọ kíní kan, bó ní inward ló máa use outward. Ṣé ń gbọ́ mi? Tí inward ẹ bá dá, tí inú ẹ bá dá, tó o bá lo makeup, ojú ẹ á dá. Ṣèbí mi ni the only makeup tí mo ṣe ní inú ojú yìí, mo dẹ̀ lo wet lips mi. But because nínú mi, tí n bá bú ẹ, o ti ṣẹ̀ ni. Tí n bá dẹ̀ ti sọ̀rọ̀, ó ti lọ. Ẹ get mi ṣá? Ìtorí nǹkan tí mò ń breathe jáde, ayọ̀, ìdùnnú, kínú gbogbo ẹ tó wà sọ̀rọ̀ àwọn dísìmẹ́ tí mo mọ̀ àtẹ tí mo mọ̀, kínú wọn dùn. Abẹ́ get mi? Ibi tínú ti bí mi jù tí mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ láàárọ̀ yìí, wọ́n ní bó ṣe wá ń bẹ Tọ́pẹ́ Àlàbí, wọ́n ní wá ṣe báyìí. Ẹ mọ bí ìyá Gbóǹká ṣe máa ń ṣe tó bá ti fẹ́ ṣe, tí ìyá Gbóǹká bá ti fẹ́ ṣèkánú fíìmù, tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí. Wọ́n ní Tọ́pẹ́ kọ̀ kákò nù bọ́ọ̀sì yẹn ni. Ó wá lejú, ó wá lùkẹ́wé, ó wá ṣe báyìí. Ẹ wò mí, wọ́n ló wá ṣe báyìí. Ẹ mọ táwọn àjẹ́ bá fẹ́ ṣèkà, tó bá fẹ́ ṣèkà nínú ẹgbẹ́ yẹn, nínú eré tàbáwò tó máa kẹ̀gbẹ́. Ẹ mọ ìyá Gbóǹká tó bá tí ìyá Gbóǹká máa kọ́ ẹsẹ̀ kékeré yẹn tó máa wọ ẹgbẹ́ báyìí. Wọ́n níbi Tọ́pẹ́ ṣe ṣe nìyẹn. Ó lùkẹ́wé, ó kẹ́yìn sí gbogbo àwọn tó ń bẹ̀, ó kọ ẹ̀yìn sí wọn, kò wojú wọn. Wọ́n dáwọn ìyá yẹn ń kúnlẹ̀, wọ́n ń sunkún, wọ́n ń sunkún. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má dis. Wọ́n ló kọ ẹ̀, ó tàn ní. It will only take a witch. Àjẹ́ ló máa ń wùwà bẹ́yẹn. Mi ìfẹ́ mọ nǹkan tí Lizzy lè ṣe. Wọ́n wá ní kó dáwó padà. Ẹ wá sí show, ẹ ti náwó. It took Tọ́pẹ́ 3.5 hours láti raise 2.5 padà. Ẹ mọ nǹkan tó ṣe ni, ó disorient, ó disorganize ibẹ̀ yẹn for that few hours. Thank God àwọn ọmọ, àwọn supporter Lizzy, wọ́n ti ní plan tiwọn, gbogbo wọn ti gbé eléwé and gbogbo ẹ̀ wá. Ṣé ń gbọ́ mi? But within that few minutes that Tọ́pẹ́ was there, ó wá lóun lọ pé òun á bá wọn send owó. Ẹ̀ rí very very aláìnítìjú. Ẹni tó lóun ò kọrin, ṣèbí kó tó sọ pé òun ò kọrin láti sẹ́ ẹ fún mi l'account.
Ó wá ṣe gbogbo yẹn tán, wọ́n wá ń drive wọn náà, fẹ́ máa lọ. Bọ́kọ Lizzy ṣe sọ fún wọn pé kán ti gate nìyẹn. Ó ní ẹ dá refund yẹn padà fáwọn tó ní báyìí báyìí. It took Tope Alabi 3.5 hours to refund that money. Ibẹ̀ yẹn ni mo wá ti conclude pé ó fẹ́ kọrin yẹn, àwọn tó pè ní ibi tí Tọ́pẹ́ ti stupid. Ẹni tó pè ẹ́ pé kó má kọrin, mo fi òpó jẹ́ kó ti refund owó yẹn sínú account ẹ kí wọ́n gan tó sọ pé ó kọrin. Ó wá ń dúró 3.5 hours ló take Tọ́pẹ́ Àlàbí láti refund owó yẹn. Ó wá refund ẹ̀, ó wá lọ. Mo sọ kinní kan lánàá, ẹ má bínú o, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn, ẹ mess up gan. Mo fi ìyá mi búra, Tọ́pẹ́ ò ní kó bẹ́ẹ̀ yẹn, kò ní kọrin o, but disgrace tó máa gbà tó máa fi kú, ó máa máa nọ́ọ̀sì ẹni, ó máa máa nọ́ọ̀sì ẹni. Eye for eye la máa fi ṣe. Ṣé àwọn kan máa ń rí àwọn wèrè, ẹ máa ń rí àwọn tẹlẹ bá ṣe. Mo fi gbogbo nǹkan tí mo ní láyé mi, mo fi búra, mo fi grave ìyá mi àti bàbá mi búra. Tọ́pẹ́ ò ní farare lọ. Mo mọ̀ pé àlè náà ẹ o, àdè lè bá mọ́tò ẹ jẹ́, ṣùgbọ́n wọ́n á ti gate èmi lẹ́yìn omi, gbogbo nǹkan tó máa fi disgrace ẹ, tó máa ṣe fídíò wàá ló béèrè tó bẹ́ẹ̀. Máa wá wọ ọlọ́pàá tó máa kó wọn pé níjọ́ nǹkan ẹ̀yẹ, níjọ́ nǹkan ẹ̀yẹ ọmọ ọlọ́mọ. Olórí burúkú ni gbogbo àwọn tó respect ẹ nínú music industry. Ó ń ṣàwòkọ́ṣe Tọ́pẹ́. Lọ wo page mi dáadáa o, kó má rò bí pé ọmọ yìí bí ó ti mí ní tẹ́lẹ̀. Ìgbà tó ń ṣètò òkú màmá ẹ̀, tó ń jójó sọnù kan, tó ń pò dípọ̀ bí ògì tútù, tí gbogbo ayé come for you, I stood my ground. Mo gbé ẹ sórí wall, mo ṣe show fún ẹ. Ìgbà tiwa àti Aláṣeyọrí, gbogbo ayé kẹ̀yìn sí ẹ. I stood my ground. Mo kọ epistle, mo gbé ẹ síbẹ̀, màá celebrate ẹjọ́ birthday ẹ. I don't know you. Mo kàn máa like máa encourage àwọn tí gbogbo ayé bá ń attack ni. Now wọ́n sọ pé proud, you are proud on top of nothing. Tọ́pẹ́, you are proud on top of nothing. Ìwà burúkú ẹ, òun ló mú ẹ tó tàánú, tó jẹ́ kí mo mọ̀ pé Ọlọ́run ti dá láṣeyọrí o. Ìwà burúkú ẹ, òun ló mú ẹ àánú tó jẹ́ kó yìí máa rí gbà, ó tà á fáláṣeyọrí. Ìwà burúkú ẹ, ìwà ìgbéraga ẹ, tá a bá ń gbórin ẹ, ṣé wọn nìkan ló máa kọ́kọ́ kọrin? Àìmọye àwọn tó ń kọrin ìtorí wọn ò tí ì ráàánú gbà ni. Ẹ wò gbà tí Tọ́pẹ́, ẹ wò gbà tí Aláṣeyọrí ń kọrin, ọmọ ọlọ́mọ from the trenches, ta ni ò bá fà á mọ́ra? Tọ́pẹ́, àkùkọ gàgàrà tí ò fẹ́ jẹ́ kí kékeré kọ ní ẹ, ìtorí ẹ lójú ẹ ṣe ugly. Ẹ wò gbà tá Aláṣeyọrí bẹ̀rẹ̀ orin, ta ló jẹ́ kó máa promote orin ọmọ yẹn? Olùkèwé. Àṣé gbogbo bó ṣe ń celebrate ọmọ yẹn, bó ṣe ń kọrin ọmọ yẹn, inú bí. She couldn't hide her anger again. Ó lọ ṣe, ó lọ kọrin bí kanjọ yẹn ni. Ìbínú ló fi sọ pé orin wo ni ọmọ yẹn ń kọ. Ó tún ó ní Aláṣeyọrí sínú débi pé ó rí fà sí pé ọmọ yẹn ó dàbí bí Pastor Jerry ṣe máa ń sọ pé what God cannot do does not exist. Nǹkan tó bá ń wù ẹ́ ló lè fi porí. Ìwọ tó ń pe àwọn ifá, tó ń pe àwọn oníṣègùn tó ń fà ẹ́, tó sọ pé bó ṣe máa ń pe Ọlọ́run tiẹ̀ nìyẹn. Nǹkan tó bá ń wù Aláṣeyọrí ló lè fi kọrin ẹ̀. Ìgbà tó máa bọ́ta out of anger, out of annoyance, ó ní ẹ kíní kan Ọlọ́run tí ò ń ṣe onígbèsè àbáwò ló ṣe kọrin ẹ̀. Gbogbo ayé bínú. I know a lot of people that unfollowed you that night. Gbogbo ayé bínú, àwọn èèyàn jáde fún ẹ gan. Gbogbo TikTok, Twitter, onídùúró yẹ ọmọ ọlọ́mọ kọrin. How dare you? Aláṣeyọrí kọrin, Ìwọ òun redefine ìtumọ̀ onídùúró. Ìlara ẹ ti pọ̀ jù, ìlara ẹ ní òde ó fine. Gbogbo ojú ẹ ṣe rí. Ẹ jẹ́ ẹ kọ́kọ́ lọ change makeup artist yín ná. Makeup artist tẹ́ ń lò yẹn kò ṣojú yín dáadáa. Torí makeup yín kò lẹ̀ rí. Kò lẹ̀ rí bí àwọn powder £1 shop bí òun náà ní makeup artist ń lò fún yín ni. Ẹ wá mú satellite dish, ẹ gbé sórí, ẹ̀yin àti àfáà tó máa ń wé nǹkan tó tóbi torí wọn tó báyẹn kò sí yàtọ̀. Ta ni wardrobe manager yín náà? Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn. Ẹ sanra, ẹ níkùn bíi tèmi, ẹ wá ikùn yẹn wá wà níwájú. Ìkà ò lè mọ́ra mú náà. Ẹ jẹ́ ká máa sọ lọ. Abẹ́gbọ́, ó kọ̀ǹdẹ́mu aláṣeyọrí ńjọ́ yẹn. Ìjọ́ kejì, ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní ràánú gbà. Tọ́pẹ́ Àlàbí, tó bá kọ wájú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ nìkan kó tẹ́ra rẹ̀ pa. Jókòó kó evaluate behaviours ẹ. We àwa ti ríra wa pé ọkọ̀ rí wa pé àwa ń lọ church ni. Ẹ̀yin ni PA Jésù. Ẹ̀yin ni holier than thou. Ṣé wà tó wù níjẹta yẹn? Ṣó lè fi pe èrò sínú ọkọ̀ ìgbàlà ni àbò fi lé èrò dànù? Tọ́pẹ́. Ẹni tó ti ń wò pé à láti ara orin Tọ́pẹ́ mo fẹ́ change sí Christian. Ìwà tó wù níjẹta yẹn ó ti fi ṣe a lot of people lọ́kàn. Ó ti fi jẹ́ kí many people come think twice lórí ẹ̀yin gospel musicians. Blessing. Kí ló kọ́ ọmọ tí VDM ń bá fà lọ́wọ́ yẹn? 3-4 weeks ago ṣì ní tiẹ̀ tún wo nǹkan tí wọ́n náà ń ṣe. Many of you are not Christ-like. Níbi tán ti lọ ṣe kinní fún Lizzy lánàá yẹn, Muslim wà ń bẹ̀, Christian wà ń bẹ̀, peradventure oníṣègùn lè wà ń bẹ̀. Orin ẹ ó jẹ́ kó máa pèrò sínú ọkọ̀ ìgbàlà ni, kò jẹ́ kó lé wọn dànù. Tọ́pẹ́, bóyá orin tó fẹ́ lọ kọ tí Ọlọ́run bá fún anybody last assignment, either pastor or gospel musicians, before you go, Ọlọ́run ti mọ nǹkan tó ń lọ achieve ńbẹ̀ yẹn. Ó ń ṣèyàn Ọlọ́run. Àwa wí tán sọ pé ẹ̀ ń gbàdúrà, ẹ̀ ń ṣe olórí burúkú ni gbogbo yín. Nǹkan tẹ́ máa jẹ ebi ebi, nǹkan tẹ́ máa jẹ lẹ́ ń bá kiri. Tọ́pẹ́ lọ́hún mínísítà sí ẹ nínú lóòótọ́. Má wo ti Lizzy lánàá yẹn, wo ti ọkàn tó fẹ́ win, wo ti souls tó máa win. Ó wá débẹ̀, Lizzy gangan, ó lè jẹ́ orin tó máa kọ fún publicly yẹn, ó máa yí lọ́kàn padà. And mo máa ń sọ, there is always a reaction for an action. Lizzy ò déédéé máa jà. There is a limit to human endurance. When people are pushed to the wall, they turn around to turn around to you. Èmi gan pẹ̀lú àwọn tó ní kó dákẹ́ ìgbà tí wàhálà bẹ̀rẹ̀. Ó dẹ̀ wò pé brand òun, gbogbo nǹkan òun ló ń bàjẹ́. Ó dẹ̀ turn around, ẹ sọ́dà jẹ́, ẹ sọ́dìkà. Tọ́pẹ́, ó ṣeé ṣe ibi tó dé lánàá yẹn kó jẹ́ pé orin tó máa kọ, Lizzy á máa replay ẹ̀, á máa replay ẹ̀. Ó lè jẹ́ òun gangan ló máa kó gbogbo àwọn tó ti bá jà mọ́ra. Ó lè jẹ́ òun gangan ló máa bọ́ta, ló máa sọ pé gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ mí, mo dáríjì yín, let bygone be bygone. Ṣùgbọ́n kàkà kó ṣe bẹ́ẹ̀, èṣù bí yìí, Tọ́pẹ́ Àlàbí, ìṣèlú tún lọ da epo, ó lọ da kerosene sínú fáyà ni. Tó bá jẹ́ pọ́ ọmọ yín ló wá fẹjọ́ sùn yín pé bó nǹkan ṣe rí ni, advice wo lẹ máa fún? Ó wá lọ nìyẹn. Lizzy ṣe show lálẹ́ ìjọ yẹn, ó tún yìí ń pọ́n ẹ lé. Àǹtí mi Tọ́pẹ́ Àlàbí, àjọṣe kékeré ni, ọwọ́ wọn ni mo dàgbà sí. Ọmọ yẹn ń fún ẹ ní benefit of doubt, ọmọ ọgbọ́n, ó jọ ọ̀gẹ̀dẹ̀ sí ẹ, òpònú ẹ, apọ̀dà, ó reciprocate. Ìyẹn lásán kò tiẹ̀ pé. Lizzy, jọ̀ọ́ má bínú, there is a reason for my action. I'm very very sorry. I'll make it up for you. Just 5 minutes, 2 minutes call.
You would have made that lady's day that night. But you didn't. Ọ̀nà òjọra ẹ lójú. Tí ẹ kọrin bàbá àrà kọ fún ẹ, bàbá àrà ló kọ. Orí mi má má jẹ́ mọ́ ìyá ara mi. Orí mi má má jẹ́ o. Ẹ̀dá mi má má jẹ́ o. Orí mi má má jẹ́ ìjọra mi lójú òye. Ilá jọra rẹ̀ lójú ilá kó Tọ́pẹ́. Ikàn yìí jọra rẹ̀ lójú ikàn yìí wẹ̀wù ẹ̀jẹ̀ o. Nebukadnessari ó jọra rẹ̀ lójú ó dẹ́ni bẹ bọ̀rà jẹun. Orí mi má má jẹ́ o, ẹ̀dá mi má má jẹ́ o. Orí mi má má jẹ́ ìjọra mi lójú o. Tọ́pẹ́, Jehovah detests the pride. Bíbélì ni tó bá gbéra ẹ̀ ga o, wàá gbé ẹ wálẹ̀. Tó bá gbéra ẹ sílẹ̀, wàá gbé ẹ ga. Tọ́pẹ́, orí pé o ti ń lulẹ̀ ni. Gbogbo nǹkan tó kù táwọn èèyàn ń gbọ́nú orí ẹ̀ tó ń wò, àánú ló fi ń wò ó. Kò ń ṣe pé torọ́ ló ń gbà fún ẹ mọ́. Ìgbéraga àti ìkà ó fi sún aláṣeyọrí dọ́dọ̀ àwọn aláàánú. Gbogbo ibi táláṣeyọrí ti ń kọrin, ilẹ̀kùn táláṣeyọrí ń kàn, ìwọ ló ń kàn tẹ́lẹ̀. Wà àwọn calibers of powers, wà àwọn ọkọyà, àwọn ọ̀rẹ́ ọkọyà. Bàbá tó ní kí lórúkọ bàbá yẹn, bàbá yẹn nílé ńlá báyìí tí ọba Ẹdẹ àbí ọba kan tó lọ sílé wọn gbà kan ní Ìkòyí, tó bó ti gbàgbé orúkọ máa yẹn, àwọn group of ọ̀rẹ́ bàbá Ọkọyà ni. Tó bá máa momi lásán ní kálíbà àwọn bàbá Ọkọyà yẹn sìn, aláṣeyọrí ló ń pè. Ọ̀kẹ́ owó, ẹ wo bàbá ọ̀kẹ́ owó, wọ́n fẹ́ ṣe end of the year party ní last year, aláṣeyọrí ló pè. Tọ́pẹ́, wọ́n ti gba ẹsẹ̀ gbẹ́. Ṣé òun orin kọ ni? Ó yìí ń kọrin, ṣùgbọ́n náà sọ pé èrè mi ń bẹ pẹ̀lú mi, èmi yóò sọ fún ní kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. O ò ṣe é wọ̀n, ṣùgbọ́n inú ẹ̀gọ́ náà ń rínú ọba rínú ròde olùmọ̀ràn ọkàn. Ọlọ́run mọ̀, ó rínú ẹ sí ọmọlàkejì ẹ. Ìwà ẹ ó rí, ó ra àánú fún aláṣeyọrí. Gbogbo àwọn group of friends yẹn tó bá máa mu omi lásán, aláṣeyọrí ló ń pè. Ó ti di once upon a time. Ìwà ẹni o, kò ń ṣe pé orin lọ lẹ́nu ẹ o. Ìwà ẹni o. Tọ́pẹ́, check your ways. Check your ways. Yínká Aláṣeyọrí, ó gbé fídíò wá níjọ́ kan. Ó wá kọrin fẹ́yàn kan bí private jet wọ́n fi gbé òun àtàwọn tó ń kọrin, àwọn band ẹ̀ wá, private jet. Tọ́pẹ́, mo mọ̀ pé kò sí nǹkan kan máa gidi ló ń lò. A lot of people unfollowed you yesterday. They are not Lizzy supporters. They are not Lizzy's lovers. But just because what you did was bad, it is not Christ-like. Báwo lẹ ṣe ń sùn? Aláṣeyọrí is going places. Gbogbo ilẹ̀kùn tó jẹ́ pé wọ́n ló ń kàn, àwọn míì wà gan tó kàn rí láyé ẹ, aláṣeyọrí ti kàn án. Màá sọ story kan fún yín. Mo ti mọ̀ pé this lady ti jọra ẹ̀ lójú tipẹ́, but ẹ wo mánu House on the Rock, that very handsome pastor, wọ́n sín gbọ́nlẹ̀ tán ni. Kí ló kọ wọn? Paul Adéfarasin. Tó bá ń ṣe nǹkan kan tẹ́lẹ̀, ẹ ti mọ kí ló máa ń ṣe yẹn. December ló máa ń ṣe. Tó máa ń ṣe for seven the whole day. Ẹ bá mi rántí ẹ̀. Tí gbogbo àwọn musicians máa wá láti abroad. Experience, thank you. Ẹ̀ẹ̀mejì náà ti ṣe experience nísìn, wọ́n ti yọ Tọ́pẹ́ dànù, aláṣeyọrí lọ́fíìsì. Wọ́n ti yọ dànù nínú òun dẹ̀ ló ti ṣe experience yẹn for years. Ẹ Tọ́pẹ́ Àjànàkú it's not hallelujah. Mo ti sọ́sẹ́ experience. Ẹ̀ẹ̀mejì Wọ́n ti yọ́ dànù ńbẹ̀. Aláṣeyọrí lọ́fíìsì. Tọ́pẹ́, I'm not gonna insult you, but àwọn ọ̀rọ̀ tí mò ń sọ lọ́sàn-án yìí, you need to go and sit down and evaluate your ways. No, ẹnìkan sọ pé that's true, Bukky. Me, I'm not on social media to do rubbish. I come online to talk, to create awareness. Fair enough. But can I shock you? Àwa máa, mo máa satellite mi, ó máa ń lọ káàkiri ni. I observe. I observe. Ṣé mo kórè tí máa ń lọ ní London yẹn? Mo fẹ́ fún yín scenario kan. First, ṣe pé òun ló kọ́kọ́ wá kọrin few years ago, ṣe rántí? Olùṣọ́ church yẹn, wọ́n invite ẹ̀. So ó wá bọ́ sí time tó olùṣọ́ yẹn náà, tí shepherd yẹn náà ń bọ̀ ní London, ṣe ń gbọ́ mi? Ìgbà tó máa ra ticket, wọ́n ra business class fún, ṣe ń gbọ́? Olùṣọ́ yẹn náà ra business class fúnra wọn. Ọkọ ẹ̀ bí àwọn míì mọ̀ṣá, wọ́n ṣàrà èyí tó next business class, ṣe pé economy wà, then ìkan tó wà tó tún jẹ́ ẹ̀gbọ́n economy, ṣebí wọ́n wá rà yẹn fún ọkọ ẹ̀. Ẹni tó gbé ẹ wá, wọ́n fi ẹ́ hotel, ó dẹ̀ gbowó premium, àbí kí lẹ pé? Ok, premium, premium, yeah, premium, ṣé ń gbọ́? Premium class wọ́n rà fọ́kọ ẹ̀. Ẹni tó fún ẹ lówó, àìmọye owó tó gbà tó charge wọn o, ṣé ń gbọ́? Premium economy, thank you, princess. Ó ti sanwó fún o. Ọ̀nkú yẹn dẹ̀ ń bọ̀ ń gbà yẹn. Àwọn wọ business class, Tọ́pẹ́ wọ business class, wọ́n dẹ̀ ra premium economy fún ọkọ ẹ̀. Ẹ mọ nǹkan tó ṣe? Ó lóun ò ní lọ o, òun ò dẹ̀ ní refund wọn. Ó ní tí wọn bá ti lè ra business class fọ́kọ òun, ó lóun ò ní lọ. Later ni mo gbọ́rọ̀ yẹn o. Ah, ó dùn mí. Ah, mo ní ṣe rí, many of you lẹ́ ń fáwọn people ìláyé jẹ. Àṣejù ní olórin celebrity. Ẹ play ẹ nínú ilé yín, ẹ lo akọrin yín, ẹ lo akọrin yín. Owó tẹ́ ẹ lè ná fáwọn akọrin yín, ẹ lọ máa kó fáwọn celebrity gospel singers. Wọ́n máa charge exorbitantly. Ẹ jọ sọ́yìnbó yẹn correct? Àṣejù ní Tọ́pẹ́ Àlàbí. Bàbá Mohbad ti wà òkè. Ẹ gbọ́ mi ni. Àṣejù ní Tọ́pẹ́ Àlàbí. Bàbá Mohbad ti wà òkè. Mo sọ pé àwọn tó gbé Tọ́pẹ́ Àlàbí lọ fún Lizzy gan, kó wá gbé bàbá Mohbad, ìtorí Lizzy like bàbá Mohbad. Kó wá gbé bàbá Mohbad lọ fún Lizzy ǹjọ́ yẹn gan. Bàbá Mohbad àti wá ti popular jù báyìí lọ sí. Ó ṣeé ṣe ká pàdé ẹnìkan bẹ̀ tó máa bá wa máa help bàbá Mohbad. Tá máa gbọ́dọ̀ jẹ́ nu ìṣọ́lá máa introduce sí bàbá Mohbad. Kó máa jọ help ara wọn. Àṣejù ní Tọ́pẹ́ Àlàbí. Bàbá Mohbad ti wà òkè. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ó bá ní with arrogance ló fi ń sọ o. Kò tiẹ̀ wò pé ẹni tó kó owó sílẹ̀, kò wò pé ẹni tó kówó sílẹ̀, owó business class méjì àti premium economy kan, ó ti gbowó iṣẹ́ òkòwò ṣe fún wọn. Kò ṣe pé ó wá ṣe fún wọn lọ́fẹ̀ẹ́ o. Wọ́n gba hòtẹ́ẹ̀lì fún o. Gbogbo kò dẹ́ ṣe pé ó lọ níjọ́ kejì o. Á fẹ́ lóòótọ́ 2 weeks ń bíbáyìí. Abẹ́ gbọ́ mi. Ó lóun ò lọ o. Ó ní tí wọn bá ti ra business class fọ́kọ òun, òun ò ní lọ. Ó ní unfortunately kẹrẹ, tó bá fi pa àwọn fẹ́ gba refund, òun ò ní fún wọn refund o. Ó nítorí òun ti gbowó. Pé tó bá yẹ pé Tọ́pẹ́ Àlàbí, stop flagging, stop flagging my video. Ṣé ń gbọ́ mi? Ó ní tó bá jẹ́ pé ẹsẹ̀kẹsẹ̀ tán ti pè òun lọ́nà àwọn òṣè mọ́, òun á fún wọn lówó wọn, páàtì ẹ̀dẹ̀ ló máa fún wọn. Ó náà ti book òun látijọ́ yìí. Ó ní Bá ti lè ra business class fọ́kọ òun náà, ó lóun ò lọ síbi kankan. Ó sọ, ó gbójú sókè ní, "Ah, Tọ́pẹ́ is mean." Mo máa ń sọ ṣẹlẹ̀ àwọn tó láwọn ń sin Ọlọ́run gan yẹn, àwọn ló wicked jù. Tí bá rẹ tó já staff mọ́rí tó pé, "Hey, àtìpàpàpà àtìpàpàpà àṣìpàpàpà àṣìpàpàpà àṣìpàpàpà, kabash kabash," wọ́n wicked bí wọ́n wicked jù. Má kabash létí mi, má kabash létí mi, be natural. Ẹ má bínú ẹ̀yin Deeper Life, àwọn Deeper Life ń gbà yẹn, àwọn Deeper Life wọ́n burú bí wèrè. Ṣẹlẹ̀ ẹni tó bá ti ń rí tó ń gbé báíbù wèrè tán ló yẹríǹgì tó ń ṣe ẹ̀, Ọlọ́run, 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 àwọn ló yẹ olórí burúkú jù. They are evil. Inú wọn dúdú, wọ́n dẹ̀ ń dó pààrà, wọ́n ń dó pààrà. Gbogbo born-againism yẹn ló máa fi mú yín o. Crosswalk tó ń ṣe nínú ẹgbẹ́ akọrin, wọ́n mọ kódó bí wèrè. Ẹ máa wò pé báwo lọ ṣe mọ gbogbo ẹ̀ ni. Ẹ máa wò pé báwo lọ ṣe mọ àwọn kódó báyìí. Ṣebí born again ni wọ́n tó máa sọ scarf tó máa wọ́n gbé báìbù. Kabash kabash. Ìwọ tó wà ń ta gan, wọ́n mọ kó dójú ẹ lọ. Tẹ bá ní mo parọ́, ẹ lọ wo gbogbo àwọn jẹ́nsì wọn mọ kódò àwọn ilé gbogbo style ló kórìí wọn. Ẹ máa wò pé bọ́lá ti ń wò fóònù wọn yẹn, gbogbo pọ́ọ̀nù ló wà ń bẹ. Ẹ jẹ́ àmọ́ sọ lọ. Ó lóun ò ní lọ o. Onítàn bá ti lè ra business class fún ọkọ òun náà. Ah, olùṣọ́ yẹn bá ní, "Okay, no problem." Wọ́n dẹ̀ wo airport. Ṣòye yín, wọ́n ti dé airport o, wọ́n ti dé airport because olùṣọ́ yẹn náà ń bọ̀, àwọn náà ń bọ̀ ní UK pé káwọn kúkú jọ travel pọ̀. Wọ́n bá dẹ̀ lọ sí customer service, wọ́n ní okay, ṣáwọn lè change ticket sí business class? Unfortunately, ìgbà ṣẹ̀fẹ̀ pé gba time summer, time winter ni, but winter ò tí ì dé dáadáa. Ṣẹ̀fẹ̀ pé Naija is always full. Unfortunately, business class ti kún, wọn ò rí change. Ṣé kí n sọ ọkọ tó ṣẹlẹ̀ ṣá? Olùṣọ́ yẹn ò fly, kò fly economy rí o. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ ṣá? Ticket ọ̀nkú yẹn ni wọ́n change sí, lọ́ change fọkọ Tọ́pẹ́. Ticket ọ̀nkú yẹn lọ́ change, ọ̀nkú yẹn wá lọ jókòó sí economy. Ẹ sọ fún mi, ṣé wà yẹn dáa? No, ẹ jẹ́ ká máa bára wa sọ̀rọ̀. Tó bá ní mo parọ́, ó lóun ò ní lọ, ó dẹ̀ lóun ò ní dáwó padà. Ọkú yẹn tiẹ̀ wá fẹ́ ra business class yẹn fọ́kọ ẹ̀, ó ti kò sí space mọ́. Business class ọkú yẹn lọ́ra, ọkú yẹn ló lọ jókòó sí economy. Ìjọ yẹn mo ti ní reservation mi nípa ẹ̀. Ìjọ yẹn mo ti ní reservation mi nípa ẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi. Now mo wá rí i pé aláṣeyọrí lẹ́yìn tó bọ́ aláṣeyọrí o, aláṣeyọrí ló tún bọ́ta pé ẹ má drag wọn mọ́, mọ́mì wa ni wọ́n. Ṣé ń gbọ́? Anything tó bá ń ṣe, aláṣeyọrí á celebrate ẹ̀. Tó bá fẹ́ ṣe program, aláṣeyọrí á gbé sórí wall ẹ̀. Ṣé mo sọ fún yín pé observer làwa lórí social media, a máa observe gan. Mo notice pé tọmọ yẹn bá ṣe, Tọ́pẹ́ ò ní acknowledge aláṣeyọrí. Bẹ́ẹ̀ dẹ̀ tó yìí ṣe, aláṣeyọrí celebrate ẹ̀. Kíní tó bá ń ṣe ní open field yẹn, aláṣeyọrí gbé sórí wall ẹ̀ láti celebrate ẹ̀. Àbí kò yé yín? Ṣé mo ẹ pé kò acknowledge aláṣeyọrí? Mo wá láti pe ẹni tó súnmọ́ tí mo ní mo mọ̀ yẹn. Ṣé ń gbọ́? Mo ní ẹjọ́ ẹ bá Tọ́pẹ́ sọ̀rọ̀, ẹni kò fa aláṣeyọrí mọ́ra. Ṣé kí wọ́n sọ fún yín o? Tọ́pẹ́ ó láwọn gang ẹ o, àwọn group kan tó ń tẹ̀lé o, tọ́jọ́ ń kọ gospel o, gbogbo wọn náà ti ń yẹra fọláṣeyọrí ń sìn. Tó bá fẹ́ ṣe orin group, wọn ò ní pa láṣẹ, wọn ò ní pe Tọ́pẹ́, wọn ò ní pa láṣeyọrí sí. Tọ́pẹ́ náà máa ń gang fight ni o, òun ló lórí àwọn oní gang fighting. Àlẹ́ mi gangan ní kó bá mi sọ fún pé ẹni kò fa láṣeyọrí mọ́ra. Ọmọ yìí ó ti òun ló ṣe ọmọ yìí, ọmọ yìí dẹ̀ tún rí bí ìyá, ọmọ yìí tún bẹ́, ọmọ yìí tún ṣe gbogbo nǹkan. Irọ́ ni o, kò fọmọ yẹn mọ́ra. Àgbàyà.
Ṣóun ló ní kígbà yín lọ ni? Ẹ ti lò gba tiyín náà. Ó ṣeé ṣe kó jẹ́ kó tó bá fọmọ yẹn mọ́ra gan, Ọlọ́run á gbé àwọn aláàánú sẹ́yìn náà náà. Gbogbo nǹkan tó ń ṣe láyé lẹ ti bá wọn ṣe. Àkùkọ gàgàrà yìí kò fẹ́ jẹ́ kí kékeré kọ. Why? Wọ́n ní kárìnkápọ̀ yìí ló ń yẹni. Kí ló yẹ táwọn olórin tó bá ti ga yẹn tó ń fẹ́ jẹ́ kí kékeré ga ná? Very bitter soul. Àwa wí tán, ọmọ yẹn dẹ̀ ń ṣe nǹkan ẹ̀. Ẹ lọ́wọ́ mi ìfẹ́ dárúkọ ni. Ẹ lọ́wọ́ many of àwọn gospel musician yẹn, àgàgà àwọn Yorùbá yẹn, ó ti group wọn sọ́dọ̀ ẹ̀. Bọ́n ń ṣe nǹkan sí wọn nípa láṣeyọrí sí. Kí lorúkọ bàbá tó ṣòkòtò tí ẹ náà máa ń tight báyìí? Mọ́ṣá, kí lorúkọ bàbá yẹn náà? Ẹ rán mi létí ẹ̀. Òun náà ẹ mọ̀ pé bó ṣe rí yẹn, ìsàlẹ̀ nǹkan máa pọ̀ síbẹ̀ gan. Ẹ rán mi létí orúkọ ẹ̀. Láolú Gbẹ́njọ́. Láolú Gbẹ́njọ́. Àwọn Láolú Gbẹ́njọ́, àwọn Bídèmí Alọ́ba. Ẹ bá tẹ ẹ lọ wo Láolú Gbẹ́njọ́ láti bẹ̀rẹ̀. Wòlíì àrò obìnrin máa ní wòlíì àròlé yẹn tiẹ̀, ẹ tó máa ṣe yàn kọyọkọyọ tí ò kọ̀ǹpọ̀tì ara ẹ̀. Láolú Gbẹ́njọ́ ni mò ń sọ. Láolú like tọ́, ó like Aláṣeyọrí gan. Láolú ò súnmọ́ Tọ́pẹ́ tẹ́lẹ̀. Tọ́pẹ́ ó lu ọ̀nà yìí kí ní ọ̀yàn yìí kí ó ti fa Láolú mọ́ra ń sìn. Ó tọ́ ni. Ẹ lọ wo Láolú tó bá wọ ṣòkòtò tí iṣẹ́ tiẹ̀ ò bo ìsàlẹ̀ yẹn, nǹkan kì í síbẹ̀ yẹn dáadáa, ó máa ń dúró tán ni. Èmi ò sọ mi ṣẹṣẹ Ìṣẹ́gun Johnson o, ìyẹn kàn ṣọ̀gbọ̀nàgbọ̀ ṣọ̀ṣọ̀ mà nìyẹn. Onílẹ̀kẹ̀ yùn. Láolú Gbẹ́njọ́ mò ń sọ, ó ṣe dúró yẹn, nǹkan kì í síbẹ̀ dáadáa, ó máa ń dúró. Ẹ lọ wo gbogbo bí ṣòkòtò ẹ, ó máa fitted, ó máa Láolú ni mò ń sọ. Láolú àti Yínká, Láolú like Yínká gan. Tí bá ti ẹ̀ ń wò wọ́n gan, máa wò pé ah, ká ní Yínká ò tí ì máa rí ni, mo fọwọ́ sí pé kó fẹ́ Láolú. Tọ́pẹ́ tí ó ti kó sí wọn láàrin, ó wá fa Láolú mọ́ra. Ò bí Bídèmí Alọ́ba ń tiẹ̀, ìyẹn yìí bèbí á nìyẹn, èèyàn Tọ́pẹ́ nìyẹn. Tọ́pẹ́ náà ò súnmọ́ Bídèmí mọ́, Bídèmí ò súnmọ́ Aláṣeyọrí mọ́. Tọ́pẹ́ ni o, ìfi ó máa sọ fún yín ni, o lè bóun ṣe kó bá Aláṣeyọrí ṣe, ìkan ló máa mú. Àwọn ẹni ẹlẹ́ni wọ́n dẹ̀ like ẹ̀, wọ́n wò pé ah, mummy, mummy, mummy. Ẹ lọ́wọ́ gbogbo nǹkan tí many of them ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta tí gbogbo máa jọ ń ṣe nǹkan pọ̀. Aláṣeyọrí kò sí ńbẹ̀ rárá. Kò dẹ́ ṣe pé tọrọ ọmọ yẹn lóyún, bó ṣe lóyún tó ó yìn lọ ń ṣeré, wọ́n kàn avoid ẹni because sọ pé kò bá Tọ́pẹ́ ṣe. Ẹ sọ fún mi, ṣé wàá àgbàyà kan lóhùn yẹn? Ẹ wo Ṣọlá Allyson, kí Aláṣeyọrí tó dé, ó ní iye years tí ò fi súnmọ́ aláṣẹ, tí ò fi súnmọ́ Tọ́pẹ́, tí ò súnmọ́ Ṣọlá Allyson. Kí ló dé? Ṣẹ́yìn nìkan lè fẹ́ máa kọrin ni? Wọ́n ní tá bá jẹ búrẹ́dì, jẹ búrẹ́dì, jẹ búrẹ́dì, a máa fẹ́ jẹ rice náà nà. Ẹni tí ò rí mi ò rí nǹkan kan wá rí yín pẹ̀lú àmọ̀ tẹ̀ fi ń kunjú yẹn àti ṣọ́ọ̀kì tẹ̀ ń kún sẹ́nu àti fìlà yín tó dàbí akẹtẹ tó ti ń lé tàtà ṣe ní Nàìjíríà. Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Èèyàn gbọ́dọ̀ kún mọ́jú náà kan rí. Tọ́pẹ́ Àlàbí, ẹ lọ change ways yín. Ẹ níwà, ẹ níwà. Ẹ lọ change ways yín. Ìwà tẹ wù yẹn, tẹ bá tún wù ú jọ mi, á nà yín. Wo ọkọ yín ló máa fi ṣẹgbà wọn, á nà yín. Ẹ lọ ṣe lẹ́kọ̀ọ́ dùmọ̀tà, àbẹ́ ẹ lọ ṣe láàrin Òṣòdì àbí Mushin. Ẹ lọ bá Portable dọ́ndọ̀kúndọ̀ yẹn wò, ẹ ní kúrò ńbẹ̀. Á ti nà yín jù, máa wá wọ ọlọ́pàá lórí burúkú tó máa ní wọ́n ṣe nà yín. Àbẹ́ ẹ̀ mọ̀ pé nǹkan tó ṣe tẹ́ṣe yẹn it's called breach of contract. Breach of contract. Ibo lẹ́yìn àti Lizzy kọ̀wé sí tẹ́ sọ pé tí n bá débẹ̀ tí ò bá ń ṣe tí mo like mi ní kọrin? Ibo lẹ́yìn ti sign? Ẹ̀yin wèrè, it can only happen in Nigeria. Màá pẹ́ ẹ́ sí kó wá kọrin, wà náà débẹ̀ ò like nǹkan kan. Á gbé ẹlẹ́ṣẹ̀ ní mú gbogbo ẹmú ẹ̀ máa yẹ̀jẹ̀ ní àbórí ẹ̀ burú. Ó kúrò látòdìdí ṣẹpẹ́tẹ̀ ìdò tó mo gbọ́ pé níbọ̀ Portable ní. Ẹ kúrò lódìdí Àkútè.
Ẹ drive dé Abraham Adesanya. Ẹ wá lẹ́ẹ̀rí kọrin. Wọ́n á jó táyà mẹ́rẹ̀ẹ̀rin. Ọkọ Lizzy kò sọmọta. Gbogbo ibi tó ti ń bẹ̀ yín yẹn, wọ́n ti kì í sọmọ táyà. Máa wá wo bó ṣe máa lọ. Wo ọmọ màá ló gba, ọmọ màá ló gba, ọmọ màá ló gba àjọgbọ̀n lọ́wọ́ wa. Gbogbo báwọn ìyá ṣe ń bẹ̀ yẹn tó lọ kọjú sẹ́gbẹ́ kan yẹn, wọ́n ti kì í sọmọ táyà. Ta ló wá lose? Lizzy cannot sue her. Nàìjíríà tí ò lófin. Ó tọ́ ni. Mo ti sọ story mi rí dáadáa lórí internet. Ọ̀tá mi ò mà gbádùn. Ọmọ bíbí mà ló gba gbogbo wèrè yẹn lọ́wọ́ yẹn. Àbólórí burúkú ni àǹtí Tọ́pẹ́ ni. Tó bá lọ ya wèrè wò, wọ́n á sọ fún ẹ pé bí tí wèrè ẹ parí sí ní wèrè tẹ̀yàn kan ti bẹ̀rẹ̀. Ó fẹ́ dójú tì mí lọ́jọ́ nǹkan ẹ̀yẹ mi. Ẹ ká kúkú lọ dójú tira wa. Kájọ dójú tira wa náà. Wèrè wa ó wá lóhùn òkọrin wa ń lọ. Màmá bá yín transfer owó later. Aṣọ òtí ẹ̀ lé common 2.5 million, £700. Màá wọlé jáde fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ní wà títa níta. You can't shame me. Ó wá ń pè kiri. Ẹ̀yà mi 500. Fúnkẹ́ ẹ̀yà mi 300. Mo fẹ́ sanwó mi báyìí ni. Very shameless act. Òṣì. Ó dàbí pákó Ìjẹ̀bú. Ẹ kó sì dànù cyberspace wa. Àṣejù ní Tọ́pẹ́ Àlàbí. Mo ti fi Ọlọ́run ìgbàlà. Mo sáàdì ọ́. Mo ti fi kẹ́sẹ̀tì sí. Àbí mọ́mì tí fìlà wọn máa ń ga gan yẹn. Ló kọ mọ́mì yẹn, mọ́mì yẹn ti dàgbà báyìí, wọ́n dúdú báyìí. Má ti gbómi wọn sí. Ọdún lọ sópin yóò bàbá mi mọ́ ní February. Ta ló ń pe gbogbo yín àbó ẹ̀ ń ṣe èrè? Ṣé ẹni kí patí má dùn ni? Orí yìí burú. Bọ́lá rẹ ẹ àti ẹ̀mọ́ kókó fìlà. Bí ẹni tó ń bá wọn náà wọn fìlà ló bá Tọ́pẹ́ wọn fìlà. Gbogbo tí ẹ yé wa. Nonsense. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni àwọn Bísí Aláwìyé, Bọ́lá rẹ, gbogbo wọn yẹn. Tó bá yẹ kó wọ́n ṣe é ṣe fún wọn nìyẹn, ṣé wàá débi tó délé ni? Àti ẹ̀mọ́ ṣe pojú wọn. Ó dàbí ìgbà tí Chinese bá mú fry pan tó fẹ́ fi ṣe choy meal. Wọ́n ní kò ní bẹ̀, kò dẹ̀ bẹ̀ náà. F off! Á kùlù fún ẹ.